Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
Orúkọ mi ni Fatai Adékúnlé Adétayọ̀ Oòduà. Lálùdé. Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ báyìí, ìdàgbàsókè ló dúró fún. So bí èèyàn bá sì ti ń ronú ìdàgbàsókè fún rẹ̀, dájúdájú Ọlọ́run á ràn lọ́wọ́ láti ní ìdàgbàsókè.
Orúkọ mi ni Alhaja Amira Aminat Òde Ọmọdémiládé Olúwa pẹ̀lú mi. Mama Awal, Mama Abibala, Mama Nofisat obìnrin. Ah, ó dáa gan o, nǹkan dáadáa náà ṣe kọ́lọ́hún kò fi àlùbáríkà tó pọ̀ sí ni. Kudos to you all my fans nílẹ̀ yìí àti lókè òkun, ìfẹ́ tẹ́ ń fẹ́ wa kò ní dè bàjẹ́ o, ọ̀nà gbàrí ṣe yín kò ní dí.
Yóò tún gbà pátá.
Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini ká gbìyàn sójú ọ̀nà Muhammadu, ọ̀rọ̀ wọn lọ́rùn ju ká gbìn ṣùgbẹ́gẹ́ lọ.
Àwọn àfáà wa ò ní ra burú.
Ẹlẹ́hà fáwa ò ní jìyà wa náà tí wọ́n kọ́ ká mọ́ máa Ọlọ́run ló ṣe wọ́n ní gbinigbini ká gbìyàn sójú ọ̀nà Muhammadu, ọ̀rọ̀ wọn lọ́rùn ju ká gbìn ṣùgbẹ́.
nira.
La ilaha illallah.
بل الدنيا إذا ما ولا وغاب المرء والشرف التراب تساءل عن فضائل ناس وخير الناس من ترك الجواب. بل الدنيا إذا ما العمر ولا وغاب المرء وافترش التراب تساءل عن فضائل ناس وخير الناس من ترك الجواب.
Bàbá pàdé ọlá. Àfàwà ṣíṣe. Allah.
تساءل عن فضائل أناس.
Ọlọ́run mi sì bẹ́ẹ̀ yẹn kọ́.
تساءل عن فضائل أناس.
Ẹlẹ́kùn ẹja farabalẹ̀ torí Ọlọ́run.
وخير الناس من ترك الجواب. وخير الناس من ترك الجواب.
Afáwọn àgbà Mufassir Sanusi.
أدام الله حياته.
Lẹ́nìí ń bá ní lọ ń bọ̀ inú ilé mi ni ibi èmi náà ti mọ́bìnrin.
إن شاء الله.
A sì máa fi ṣe fáàrí àwọ̀ ọba mi tọ́jú rẹ tó gbogbo ọ̀rẹ́ tí omi wọ́n náà lọ ṣàdúrà fún mi. Àlùmọ̀ nàbẹ̀ Muhammad.
صلى الله عليه وسلم.
Nígbà tí à ń sọ nípa àwọn ẹni Ọlọ́run lọ́wọ́, ẹ wo gbogbo táwọn bàbá wa àgbà Khalifa Ajẹ́tẹ̀mí ó dára.
أدام الله حياته.
Báwọn èèyàn ti ń wò pọ́jọ́ lọ bẹ́ẹ̀ nínú tèmi ń dùn lẹ́ẹ̀kan. Ntí mọ́nà mi dùn ní wípé zikirul awliya
تنزيل الرحمة.
Gbogbo obìnrin bá ti máa dàpọ̀ àwọn ẹni Ọlọ́run, àánú Ọlọ́run máa sọ̀ kalẹ̀ ní.
بل الدنيا إذا ما العمر ولا وغاب المرء وافترش التراب تساءل عن فضائل أناس وخير الناس من ترك الجواب.
Ọlọ́run wọlé abẹ́.
تساءل عن فضائل أناس وخير الناس من ترك الجواب.
خير الناس من ترك الجواب.
Alumma Nabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àfa mi inú ilé tí gbogbo wa ti kọ́ àlùbáríkà. Fadilatul Ustaz Mujtaba Maimasa.
Adama Allahu hayatahu.
Ẹ bá wípé lòun náà lẹ́ẹ̀kan sí.
Adama Allahu hayatahu.
Ọlọ́run bá ń fẹ́ àfa mi láyà balẹ̀ jù báyìí lọ.
Amina.
Ọlọ́run wọlé abẹ́. Wọ́n ní lọ́jọ́ kúéré eríṣiríṣi ìkíní kan là á rí. Bàbá wa àfa wa àgbàlabi.
Adama Allahu hayatahu.
Ìjọba kílẹ̀ pé ìjọba wa ẹ ló gbà náà gbọ́ bàbá.
Bali dunya idha malumur wala.
Kathara Allahu min amthal.
Azaba al-maru waftarash turaba.
Ẹ wà lẹ́njẹ́ fún Islam.
Tasala an fadaili unasun wa khairu nasi man taraka al-jawaba wa khairu nasi man taraka al-jawaba.
Ẹ dákun, ẹ jẹ́ jòkó náà wà ń farabalẹ̀.
Tọ́.
Láàrin bí ìṣẹ́jú mẹ́rin márùn-ún ọ̀pọ̀jọ àìwáríwẹ̀rí mẹ́wàá tí ń fi ju fèrè yìí lẹ̀.
Tọ́.
Ibi mo ti lọ òun ni pé kí la ṣe fún Ọlọ́run. Ìyá tó ṣe pé bẹ́ẹ̀ bá ti dìde pẹ́ ń lọ njọ ara ń bẹ lábarapá bí wọ́n ti ń ṣàìsùn ńgbà tẹ́ ń bẹ lóko ńlọ ìyá náà lójú oorun àfi bẹ́ẹ̀ dé.
ورأتني في ظلمة الليل حتى تركت نومها لأجل منامي.
Wọ́n ń da Ẹ wà náà.
تركت نومها لأجل منامي. أوجب الواجبات إكرام أمي.
Ìyá.
إن أمي أحق بها إكرام.
La ilaha illallah.
حملتني ثقلا ومن بعد حمل أرضعتني إلى أوام فطام.
Kí la fi kọlifá ìyá. Bàbá gbogbo ayé.
تركت نومها لأجل منامي.
Bẹ́ẹ̀ yẹn ọba tí ìsúngbà ẹ wà lóko ńlọ.
ورأتني في ظلمة الليل حتى تركت نومها لأجل منامي.
Ìyá yìí ni ò ní gbádùn ní ọmọ lọ. Bálàáfíà ò tí ì tó ọmọ ìyá ò lálàáfíà. Bọ́ọ̀ bá rojú pẹ́rẹ́ ìyá ò gbádùn mọ́. Bàbá ni ó tún ó jọ pé wọ́n fẹ́ fi ṣe bùkátà tọ́mọ ó gbé bùkátà tiẹ̀ wá yóò sì sọ fún pé kò sí kò sí sí náà ni. Ìyá náà ní kùn láti lè tàn kàn ní ẹ̀ láti wá dùn ní ọmọ ẹ̀. Bí ìyá yìí bá wá ṣàìsùn lórí yín gbà tẹ́ wà lópò ńlọ kọ̀ wá já lórí àìsùn ọ̀hún náà láti máa sọ fọlọ́ pé Ọlọ́run má jẹ́ sunkún alẹ́ lára ọmọ. Ọlọ́run wá gbọ́ ó sì gbà kò gbà á láàbọ̀ ó gbà ó sì fi lè yẹn náà lọ.
Alhamdulillah.
Níjọ́ tí wàhálà ń bá ń bọ̀ wá bá ọmọ ìyálẹ́ni náà tí fàyà sẹ̀ pé nítorí bá sọ ọmọ mi ni kò sí. Bá a ṣe pé bàbá ni. Bàbá ó dàrú lẹ́ẹ̀kan sí pé a ọ̀gbọ́ ọmọ èmi ẹjọ́ sọ̀rọ̀ ń jẹ ta mo ní bùkátà tí mo fẹ́ ṣe láyé sí ẹ pọ̀ lọ́wọ́ mi.
أوجب الواجبات إكرام أمي.
Àfẹwọ̀sẹ̀ ní.
إن أمي أحق بها إكرامي.
Gbogbo ìpẹ̀yìndà ayé àwọn ẹ̀yẹ́dàkọ̀ ẹ̀kọ́jú sí.
حملتني في ظلمة الليل حتى تركت نومها لأجل منامي.
Gbogbo ìpẹ̀yìndà ayé wa. Nígbà tẹ́ wà lójú àlá ni. Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Gbogbo ayé ń dé ẹ sọ yàyà sí wọn, ẹ sàríyá sí wọn, ó dàbí pé nǹkan kan ò ṣe yín. Àsìkò kan ń bọ̀ tílé ó dá, tílé ó dá, ọwọ́ àrántí ìyá géwó, tílé ó dá, ọ̀rọ̀ àti ìyàwó rahmatullah. Gbogbo fọ́tò téèyàn máa gbé kọ́lé kò dàbí ìta kọ́sọ́kà. Gbogbo bá pẹ́ lórí fọ́tò, fọ́tò yà Fọ́tò gbò, fọ́tò bọ́lẹ̀, igbáwọ̀ mi wọ̀, èyí tá a bá kọ sọ́kàdé òní kú o. Gbogbo ọlọ́mọ ní gẹ́gẹ́ nǹkan kó sí ọ, ọ máa lọ dáadáa, ọ máa bọ̀ dáadáa. Ee, bẹ́ẹ̀ ni bí gbogbo abiyamọ ti wí náà nù, àmọ́ kò dàbí ìtìyà. Ìwọ lọ dàbí ìtìyà ń bẹ. Bọ́ bá dàbí ìtìyà, ìyá ni wọ́n náà sáwọn kan, bóòlù ọkàn rẹ rí sáwọn míì tó dàbí tọmọ tó wọn náà bí. Ẹ béèrè lọ́wọ́ ara yín kí ọmọ àmọ́ tí ó ṣe pẹ̀lú àwọn àyẹ́ kò mọ́ mọ̀rú ẹjọ́ wo lọ́ọ́ da lára àyà rẹ̀.
لأمك حقا علمت كبيرا.
Àfàwa.
كبيرك يا هذا لدي يسيرا. فكم غسلت عنك العذاب يمينها.
وكم غسلت.
فكم غسلت عنك العذاب يمينها.
Lẹ́gbẹ̀ẹ́ ara ọ̀sẹ̀ lè
ومن صبي يشرب لديك نمير. فكم ليلة باتت بشكلك تشتكي طغام جواها حنة وسفورا.
Ọmọ ẹ̀sìn pé bẹ́ẹ̀ lórí.
فكم مرة جاءت فأعطتك قوتها.
láàrin ìwọ pẹ̀lú ìyá o. Ìwọ tí ìyá rẹ̀ sì ń bẹ láyé.
أنورا وإشفاقا وأنت صغير.
Bá a ti ń bá a fa àwa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, máa wá bèèrè ara rẹ pé ǹjẹ́ wọn gbé mi náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
وتفديك مما تشتكي بنفسها.
Èyí tó mú lọ lẹ́nu o.
ومن حجرها إلا لديك سرير.
Gbogbo wọṣẹ́ wọṣẹ́ ẹni bá wọṣẹ́ fún èèyàn débi pé ìyá rẹ ní í ṣe ọ́ ọ̀sàgbákò. Àwọn tí wọ́n fẹ́ ba tiẹ̀ jẹ́ wọ́n ti gẹ́ tiẹ̀ jù. Ibi tí wọ́n gbà wọlé nù. Níjọ́ tó ti ń bẹ tó jẹ́ nǹkan kan tí ò jẹ́ ọ́, ọwọ́ dàgbà tó wọ́n ń wúlò ẹ̀kọ́ tútù àtẹ̀fọ́ rírò tí wọ́n ń jẹ́ tí ń sì ń lọlẹ̀ lọ́nà ọ̀fun ẹ̀, ìgbà náà ní wà kò mò ń fẹ́ pantí ń po ẹ̀kọ́ tútù fún mi. Tó bá ti pé bẹ́ẹ̀ náà ló bá rí ìkànnbẹ̀ àlàáyínú hakko, àmọ́ kò sí nǹkan kan tá a máa fi jèrè hakko àwọn àyínú tó ju dáadáa lọ. Ẹ wọ́n ní kíní kan ìpèsè àwọn àgbà, bẹ́ẹ̀ ni gbogbo ìpèsè àwọn àgbà tẹ́ ẹ̀ máa ṣe káàkiri ni bẹ́ẹ̀ ni bọ̀ lánàá ìtàn fi ń ṣèpèsè rẹ̀ sí wọn náà lè jẹ́ àwọn náà wọn ò ti mú bí tọ́mọ àwọn náà ti dà ní wọ́n bá kìíní sìn bẹ́ẹ̀ ni.
وتفديك
Gbogbo tẹ́tẹ́ fún wọn jẹ lánàá ni.
مما تشتكي بنفسها.
Àwọn náà retí ọmọ tí ó gbé fried rice ó gbé wá síwájú wọn.
وما هجرها إلا لديك سريرا.
Ó gbé pèsè kalẹ̀ oníwọ̀n gbà lọ́wọ́ rẹ̀ wọ́n ṣe gbà á.
Ó dùn jẹ́ ajá.
Bọ́ọ̀bà ṣe irú ẹ̀ lónìí, lọ sí Tantalizer, lọ sí Shoprite, barbecue eríṣiríṣi wá tó gbogbo ẹ̀ láwọn nǹkan tó dáa àtàwọn nǹkan lẹ́yìn dòdò lè gbé sẹ́ríta láàrin ìṣẹ́jú 5 sígbà náà bọ́ bá gbà ń bẹ̀ tòmí lọ́mọ àlè.
وتفديك مما تشتكي بنفسها.
Tó ọba níbẹ̀.
ومن حجرها إلا لديك سريرا.
Látara bẹ́ẹ̀ àlùmọ̀ Ànábì Muhammad
Sallallahu alayhi wa sallama.
Àkọ́kọ́ tó mú lọ́nà jẹ́ fún ọlọ́yọ̀ kan sí.
Tọ́.
Mo fẹ́ ju ọmọ lọ lẹ́lẹ́kejì. Bọ́n bá ti rántí ìyá rẹ̀ bẹ́ẹ̀ náà ni kọ́ ọ máa rántí pé àwọn tó nífà tí wọ́n lè kánná lánàá ní tí wọ́n lọ lè dé bá náà ni ẹ̀sìn Ọlọ́run. Bí wọ́n bá fi ẹ̀sìn kún báyìí sì lè wò kọ́ gbà fún wọn tí wọ́n sọ̀tì. Kò sí ní tá à ń fi pariwo ìyá kéwú, ẹ wo èrè ìyá kéwú, ẹ wo ìfaradà lára ọkọ, ẹ wo èrè lára àfa wa. Ibi bàgbà tí máa bá ní ibi tí sì ká ní mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Lára obìnrin lọ́dọ̀ ọkọ, ibi tí ìbànújẹ́ pé kò ní dáa fún ọ láàrin rẹ̀ pẹ̀lú ọkọ bí tí káwọn mọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Aka ẹlòmíì má bí ìgbónára àìlègbàlejò kí wọ́n máa kanra ni tó bá dàlejò. Aka ẹlòmíì má bí tí wọ́n bá fẹ́yàwó lè ìgbà náà lọ́kọ̀ ní màá sí mọ́ kò ní kùn láti pàṣẹ Ọlọ́run jẹ́ lára rẹ̀.
Ẹ wo àbọ̀, ẹ wò ní lára àfa wa, ẹ wo ntọ́lọ̀ ń ṣe.
وآت الزكاة لجاي واعلم بأنها
Ìyá wa lọ́lọ́ ń yọjú fà. Níparí ọ̀rọ̀ mi, àfa wa Sanusi
أدام الله حياته.
Tó bá jásí pé ní mo fi orójú yín ní fi ń wè, Ọlọ́run tí màá gba iṣẹ́ ẹni tí sì gbà lódìndín, Ọlọ́run sábà gbà lọ́wọ́ yìí.
آمين.
Gbogbo ntọ́lọ̀ fún ìyá wa sí ní kọ̀kọ̀ tí wọ́n ń dún lára tìyín àti yìí tẹ́ ẹ mà lára àwọn àgbàlagbà àti yìí tẹ́ ẹ mà lára àwọn àgbàlagbà tọ́lọ̀ wọn fò ní yọrí ẹ̀ fún yín. Gbogbo ntí yẹn bá fẹ́ mú kó mu lára àfa wa, àṣepọ̀ ẹ̀mí pẹ̀lú àfa wa kì í sàṣìkò òsìn, kì í sọjọ́ òsìn. Àwa jìnnà sí ara wa tó pò pé ẹni tí ó bá mọ̀ pé àsúnmọ́ra wò lè mọ̀ pé ìkànnì àjọ ni wá. Àmọ́ làbárí dáadáa tá à ń gbọ́ pẹ̀lú dáadáa tá a fa wọn ṣe tọ́lọ̀ ń fẹ́ràn àfa wa a kò ní báyìí lọ́mọ. Ìjọba àná, ìjọba àná, ìjọba àná nítorí owí ìjọba àtànáàní tó bá ṣe pé ní bá àfa wa ti rí wọn wọ̀ tẹ́sí ń sàǹfààní fáyé fọmọ ádámà fúlù báni ó tó ń torí Ọlọ́run ò dá sẹ́wọ̀n kù torí pé àwọn tí ń sàǹfààní tí wọ́n ń gbé súnmọ́ àwọn èèyàn nítòsí tòsí wọ́n bẹ̀. Àfi bó orí ọba wọlé làwọn èèyàn sàǹfààní lára àfa wa. Àfa lẹni náà, àfa wa làbí Ọlọ́run sẹlẹ̀kùn dùnú yìí. Àfa mi, àfa wa lẹni náà tí fọwọ́ kọ́ ọmọ ọlọ́mọ ẹ̀dẹ́kọ̀ dìde àfa mi tí fọwọ́ kọ́ ọmọ ọlọ́mọ ní àbá yìí, alọ́mọ mi ni, ọmọ mi ni, ọmọ mi ni, tí ò wá ní báyìí lọ́mọ ẹ̀dẹ́kọ̀ jòkó àfa mi tí ò ní báyìí lọ́mọ tó pọ̀ pé wọ́n fẹ́ lè máa béèrè pé ọmọ tí Sanusi bí ó ti fẹ́ 1000 ẹ mọ̀ wá béèrè pé ìyàwó mẹ́rin ló ní alọ́mọ mi gẹ́gẹ́ ni. Ọlọ́run mọ́sá gbà ní ìbádà fún yín.
إذا كنت له ترجى لدفع ملمة.
Bọ́ọ̀ bá rí gbogbo ẹ̀ dákun wá gbólé wa o. Njọba dáa fún wọn náà, gbogbo wa là ń béèrè kọ́lọ̀ njọ́ dáa fún wa. Njọba dáa fún ọ kọ̀kọ̀ là á ti béèrè ẹ̀, njọ́ Ọlọ́run bá kran rẹ̀, njọ́ dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run o, àdéhùn tí mo ṣe ń kọ̀kọ̀ nìyí, kọ̀sẹ́ntì dàníyàn pé mo fẹ́ ṣe dáadáa. Njọba dé njọ́ lè ṣe.
بسم الله الرحمن الرحيم.
Ṣé tọ́lọ̀ fi náà fà wá yìí ṣé azikila lọ́pọ̀ tó bẹ́ẹ̀ ni.
إن الذين آمنوا وعملوا الصالحات يهديهم ربهم بإيمانهم تجري من تحتهم الأنهار في جنات النعيم دعواهم فيها سبحانك اللهم وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين أن الحمد لله رب العالمين.
Ìrọ́jú ni sùúrù ni. Ẹ bá ń wí. Afa wa gba mufassir àgbà Sanusi.
أدام الله حياته.
Ọba tó ní kọ̀rọ̀ ya wọ́n jásí bí ọpẹ́ lọ́dọ̀ wọn pẹ̀lú Ọlọ́run ọjà sọpẹ́ láàrin ẹ̀yin pẹ̀lú wọn ọjà sọpẹ́ gbogbo nta yìí náà ń ṣe yìí lára àwọn tọ́lọ̀ ń jogún fẹ́ yìí náà ní kí Ọlọ́run ọlọ́mọṣàjọ ọjà sọpẹ́ fún yín.
آمين.
Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
A dúpẹ́ pé a jẹ́ ọmọ yín tí a sì ń dúpẹ́ pé ẹ̀yin lè jẹ́ bàbá wa. Kò sáré mi ta tún lè kílèmù tó lè dáa fún wa tó tó yín. Tí ẹ bá jẹ́ bàbá fún wa, bàbá wo la fẹ́ sọ pé a fẹ́ fi táàkà? Ẹ̀yin náà ni bàbá tó dáa tí yẹn lè sọ pé bàbá tó bíyàn, because ìdá yín níjọ́ ti ní inú àkọ́ náà ló wà, ẹ̀ lò ó.
إن شاء الله.
Ẹ̀ lò ó, ẹ̀ kàn máa fi họ ẹ̀yìn nǹkan fi tún nǹkan ṣe ni.
Allah.
Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gún o.
Àmín.
Ọlọ́run máa máa yàn yín fún wa ní wàláhì tàláhì. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Àmín.
Ẹ̀yin bá nǹkan jẹ́ ní tó bá tún fẹ́ bàjẹ́ tuntun ṣe. Èmi gbin ọ̀rọ̀ sínú ni ó dijọ́ ọ̀rọ̀.
Insha Allah. Ìjọba.
Kì í ṣe òní. Ọlọ́run jẹ́ ká rí yín pẹ́.
Amina.
Bikulli mana kalima bàbá wa lè jẹ́. Bikulli mana kalima wàláhì.
Tọ́ bá gbé yín síwájú èèyàn ní fọ́tò pé kéèyàn ṣe ìdírásà yín, yóò kún ya ni. Àtọ́jú àtẹ̀yìn tíra ní òkun. Wàláhì azim, ìwà yín ti dáa jù. Orí ipò tẹ́ ẹ wà yẹn, wọ́n máa ń fìyàn, ìmáa fìyàn. Àgàgà tí yẹn bá jọ̀dọ̀ yóò fìyàn, yóò fìyàn. Ẹ wo bí Gàmbàrí ṣe, Gàmbàrí yẹn ṣe ìlú ayé ni, ayé. Ibi tó bá gbé yín sínú ayé ni, kì í ṣàdúgbò, ayé ni. Tó yóò bá mọ̀, ó ní agbára gan. Mo filẹ̀ ila yawmil akhir, àmọ́ kò ní jẹ́ ọjọ́ kú yín.
Amina.
Yóò jẹ́ ọjọ́ dùnú.
Àmín.
Wọ́n á fi kíkí yín kí àwọn afáwa gbà, al-Mufassir al-Am.
Dama Allahu ayatahu.
Bẹ́sẹ̀ ní wọ́n dàgbà o, ọjọ́ mọ́ lórí wọn báwọn.
Ọjọ́ ń bẹ lórí wọn o.
Ṣùgbọ́n ìgbà dà wá pọ̀.
Allah.
Àwa ń dàbí ẹgbẹ́. That is problem táwọn afáà ní. Wọn ò ní lè fi iwájú lè fẹ́ tó wà wájú. Bó ti yẹ kórìí nìyẹn. Ìgbàjọ gbé wa sínú kíláàsì kan náà, àwa dàbí ẹgbẹ́. Wàláyì, wọ́n ní aláìná sibakọ̀ sibaku zudi. Bẹ́ẹ̀ ni, lákì nígbà míì zibaku sí nìna wà sibaku, sibaku lè amali wà sibaku. Wàláyì, sọ̀rọ̀ kíkà wíwá nǹkan tí mo ń sọ ẹni la ònkìrù ahadan, mi ò ní dìnnà èèyàn. Bẹ́ẹ̀ yẹn bá ṣe rí ni màá ṣe sọ. Àgàgà tí n bá ti ní ìfẹ́ hàn, bí n bá ṣe mọ̀ ọ́ ní sí àfọ́tò rẹ̀ wá fáyé, torí ẹ̀ má ṣe ní tí o dà sọ́dọ̀ mi. Wàláì, torí ìníbẹ̀rù rẹ̀ ń sọ bó ṣe rí gangan ni.
Jọba.
Afáwọn sànú sẹ́wù, àwọn ń pààrà àyà yín bíi pé ẹ̀ nà wá tàbá wá. Ìwà dáadáa ni wọ́n ti dáa púpọ̀ jù. Innaka la ala khuluqin azim.
Allah.
Mi ò lè sọ ẹ̀mọ̀kẹ́ ẹni tí a bá jọ ń bá gbé nígbà míì ẹ lè má mọ̀ sí bá a ṣe ń sọ, torí pé nǹkan wọ́n ní aranasa man dáná wumu ana indahum wà man akramatuhum izzatu nafsi òkìrìmà. Àwọn èèyàn man dáná wumu, ẹni tó bá ti súnmọ́ wọn jù, ana indahum, yóò useless lọ́wọ́ wọn, wọn ò ní mọ iyì ẹ̀ mọ́. Gbogbo tó bá ti súnmọ́ èèyàn jù, èèyàn ó rí mọ́ náà lẹ́yìn tẹ́jọ́ ń gbé. Ṣùgbọ́n àwọn táwọn ń gbókè mọ́lẹ́ lọ́hùn, a mọ iyì bàbá yìí dáadáa. Mo wá mọ̀ kẹ́yìn náà mọ iyì wọn. Sehu sọnù sehu.
Dama Allahu ayatahu.
Àgàtú Ọlọ́run. Àgàtú Ọlọ́run, ọmọ afẹnú oṣù ẹ ti dáa jù. Wọ́n sì kílẹ̀mù chance, wọ́n kílẹ̀mù síbákù pé kí ẹ̀rọ kí mo jù ẹ lọ, mo ṣe bẹ́ẹ̀. Èyí tó wá da seniority rú nù náà ni ẹni tó bá ti wá gọ̀ á fi hàn pa jùlọ pé wá bó síbẹ̀ wọn. Èèyàn ni ọlọ́jà mi yóò gún o.
Amina.
Àdúrà náà ni kì í ṣe ìyẹn ni àdúrà náà ni pé Ọlọ́run má jẹ́ tètè lọ báyà.
Amina.
Jẹ́ kẹ́mi yóò gùn.
Àmín.
Òrùn yẹn ẹsẹ̀ ń yọ ni kò tí ì yọ.
Insha Allah.
Bàbá wa alájàgbà wọ́n lò kalẹ̀ nífa.
Rahimahullah.
Wọ́n lò fa, wọ́n ń pín gún, wọ́n fún gbogbo ọmọ ti gbógun kan tó kú. Ọlọ́run fi wọ́n lẹ̀ tán yẹn ni nígbà tí wọ́n da sọ́lọ̀ gan. Irú bó ṣe ṣe fún wọn kọ́lọ́run ó ṣe fún yín.
Àmín.
Kó má jẹ́ gbé ọmọ sí mọ́.
Àmín.
Kó jẹ́ kẹ́mi yóò gùn.
Àmín.
Wọ́n máa wá ń ṣe nǹkan èèyàn bíi tiwọn bíi tara wọn ni. Tí mo rí lọ́wọ́ bàbá Sanusi Sehu yìí nù. Wàláì, èmi ò kí n dìnnà yìí sẹ́yìn dùn o. Zina lọ́jọ́ orí gan ṣé ẹgbẹ́ ni wá ní lọ́jọ́ orí ká ẹ má tiẹ̀ jẹ́ àtọ́sọ́mọ èjì mi o, afẹ́sẹ̀ nkárù síbáàkù nìyẹn. Ẹni tó bá jù yẹn lọ máa sọ kámẹ́rà gbé kó sọ sáyé.
Sọ bẹ́ẹ̀ jama.
Ẹ tí mò ń sọ ó yé mi, mo mọ nǹkan tí mò ń sọ. Àwọn èèyàn ti da seniority rú, ti da seniority rú. So táyà bá ti wá sọ oru ẹni tó jù wá lọ nísìnyí, wọ́n ti wá mọ̀ kí wò ó tó ẹni tá à ń wí bí àwa jù wọ́ lọ. Ẹ̀rọ rẹ̀ bàtẹ́ mi ti sọ nísìnyí, ẹni tẹ́mi jù lọ òun mọ́ra rẹ̀.
Ọmọ o.
Èmi ò sígbà kí èèyàn da seniority rú, ń sọ fún wa.
Èmi ìṣẹ́jú ẹ̀.
Èmi Sanusi Sehu, Sanusi Sehu mo ṣe sùúrù o. Sanusi Sehu mo ṣe sùúrù, èmi ṣe sùúrù tèmi o. Musa lèmi o.
Màá bójú ẹ jẹ́ ni o.
Àtòjú ẹ̀ mẹ́lẹ̀.
Ọlọ́run wájẹ́ kẹ́mi yóò gùn.
Amina.
Bí ti ṣéwù Kàmáàlì láfẹ́ o, bí ti ṣéwù Kàmáàlì láfẹ́ o, Ọlọ́run jẹ́ mi ogun. Bí ti ṣéwù Kàmáàlì láfẹ́ o, bí ti ṣéwù Àdàmà láfẹ́ o, bí ti ṣéwù Àdàmà láfẹ́ o, Ọlọ́run jẹ́ mi ogun.
Àmín.
Mọ́sẹ̀ kánjú gbẹ̀mí ẹ̀, bí ti ṣéwù Àdàmà láfẹ́ o.
Amina.
Bí ti bàbá làgbàjì láfẹ́ o.
Àmín.
Bí ti bàbá làgbàjì láfẹ́ o.
Àmín.
Ọlọ́run jẹ́ mi ogun, má ṣe kánjú gbẹ̀mí, bí ti bàbá làgbàjì láfẹ́.
Àmín.
Ẹ̀jẹ̀ máa bá sámi fún bàbá yẹn.
Àmín.
Àwọn èèyàn wọ́n máa retí àti dùpọ̀ sí wa ni. Mo sọ fún wọn jẹ́ mo ní no, èmi ẹ má dùpọ̀ sí mi o, mo yẹ o, tó bá gbé wa ó sọmọ rẹ ni o.
Wọ́n
Oríṣiríṣi àlákàlà ẹ̀ máa la sí wa, a ní dùpọ̀ sí nísìn. Mo fẹ́ rí, mo fẹ́ rí, mo fẹ́ rí, mo ní à èmi kọ́, èmi kọ́, gbogbo yín nísìn nísìn, gbogbo àwọn ọ̀tá mi, gbogbo ọ̀tá mi ń sìn tán kí n tó lọ́ tèmi.
Àmín.
Torí ẹ pọ̀, ẹ máa pọ̀ sí, ẹ tí pọ̀ tó, ẹ lọ pọ̀ sí wa. Ẹ tó bá ń bẹ̀rù ọ̀tá kò fẹ́ sáyé nàgbà kan là. Mo like problem gan, let them come. Mo like ẹ gan. The more ma ṣe rí sí inú máa ń dùn pé mo wà. Yes, fìtínà bẹ̀rẹ̀ nìyẹn. Àwa jagun láyé ni. Ẹ̀yin bọ́ọ̀lù sọ́dọ̀ wọn jọ dáa fún yín.
Àmín.
Ẹ má gbà o, sọgbọ́.
Ogun láyé o.
Ẹ má gbà. Ọmọ kan láìpẹ́ yìí ọba mi láti lé wọn lọ́nà sáìdì báyìí. Ó ní mo lálàkàlà kíní kan kan kan, àwọn ìyá kan mo ní ṣé ló máa ń mú gbó? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ wà ló mú gbó wa, àwọn gbó èyí kú rí. Mo ní lọ rà kó wé dáadáa.
Kọ́ máa mú.
Kọ́ wa lọ báyà yẹn, kọ́ wa fi kan sí báyìí, ó fi kan sí báyìí, máa tú, kọ́ wa tú sí lójú pé tí n bá tún tún yín rí ìyá máa bẹ́ yín ní àdá.
Allah.
Wàláhì ò ní rí mọ́. Wàláhì sánsán ní kíni ìdájọ́ ọwọ́ ni àgbẹ̀kẹ̀lá ìdájọ́ ọwọ́ wọn náà wọ́n ìsàlá o. Àbáyọ̀ ní sẹ́wù àwọn ọmọ yìí ní kí gbogbo jama ẹsẹ̀ ẹ̀yìn fáǹsì mi ọlọ́jọ́ ní ogun.
Àmín.
Ọlọ́run sáré kúrò yín. Èmi àti àjọ wà ni. Ọlọ́run sáré kúrò yín. Ọlọ́run níyà wà. Ẹ jẹ́ ṣàdúrà Buhari fún yín. Wọ́n lẹ́yìn tẹ́ ń fẹ́ràn wa, ẹ̀yin tẹ́ ń kó wa jẹ, ẹ̀yin tẹ́ ń máa jà fún wa, tẹ́ ń kó wa mú.
Tẹ́ ń dán wa mú.
Ọlọ́run bá fi mọ̀nà.
Àmín.
Ẹ̀wọ́n lẹ́yìn tẹ́ ń sí èrè. Tẹ́ ń kó wa bá yín yí. Bọ́wọ́ Ọlọ́run kò fi mọ̀nà bó sì wú. Ẹ̀wọ́n lẹ́yìn tẹ́ ń fẹ́ràn wa, Ọlọ́run fi mọ̀nà ṣùgbọ́n àwọn ọ̀gbẹ́gà.
Allah. Jọba.
Ìjọba
Robert.